Ẹ má bínú gbogbo lé, ẹ má bínú, ẹ má bínú. Network yẹn náà ló ṣe ségesège báyìí. Tó orí ètò tá a wà lálẹ́ yìí, òun náà ni ètò agbára ìtúsílẹ̀ lóko ẹrú. Agbára ìtúsílẹ̀ lóko ẹrú, orí ẹ̀ náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Nígbà tí bàbá wa Prophet E.A. Akíntọ́lá tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa agbára ìtúsílẹ̀ lóko ẹrú, èyí tí a wà lórílẹ̀‐èdè Nàìjíríà pàápàá jùlọ. Kí ni agbára ìtúsílẹ̀ lóko ẹrú ṣe jẹ́? Kí ló ní í ṣe pẹ̀lú ìdásílẹ̀ lóko ẹrú àwọn ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọmọ káàárọ̀ oòjíire? Ẹ wò ó, alẹ́ yìí a ó gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu bàbá wa alàgbà Prophet E.O. Akíntọ́lá. Ṣùgbọ́n ká tó mọ̀ lọ gẹ́gẹ́ bí ìṣe wa nílẹ̀ káàárọ̀ oòjíire, nígbà tí a sì mọ̀ pé orin àkọmọ̀nà wa yìí ó ṣe pàtàkì fún wa nílẹ̀ káàárọ̀ oòjíire, pàápàá jùlọ lórí ètò iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ jẹ́ ń sáré gbé orin àkọmọ̀nà yìí ká sáré gbọ́ láàrin ìṣẹ́jú péréte ká tó wá bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Tó mú kí yín pàpà lẹ́ẹ̀kan sí i, iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Ọmọ kí gbogbo wa pé àkú àtàárọ̀, àkú iṣẹ́, àkú àtàárọ̀, àkú àtàárọ̀. Bí mo ṣe sọ fún wa pé bàbá wa tẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí, àwọn náà ni Prophet E.O. EA, ẹ má bínú, EA ó wà lójú àtẹ̀jíṣẹ́ tá a fi ránṣẹ́ fún wa, Akíntọ́lá. Bàbá yìí, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ ní ṣókí. Agbára ìtúsílẹ̀ lóko ẹrú. Agbára wo ni agbára ìtúsílẹ̀, bàbá? Báwo ni agbára ìtúsílẹ̀ ṣe jẹ́? Báwo ló ṣe lè mú wa kúrò lóko ẹrú Nàìjíríà èyí tá a bára wa ń bẹ̀? Eléyìí lèmi àti bàbá tẹ̀ ń wò yìí àtijọ́ sọ̀rọ̀ lábẹ́ aṣọ. Ṣùgbọ́n ó wá wu bàbá láti pé àníṣe káwọn bọ́ sórí afẹ́fẹ́ sẹ̀, àwọn fẹ́ fi yé gbogbo ọmọ káàárọ̀ oòjíire nípa agbára ìtúsílẹ̀ lóko ẹrú. Ṣé oògùn lágbára ìtúsílẹ̀ ni àbí ìjàkadì, àbí kí wọ́n yọ gbóngbó, àbí kẹ́mi yọ kùmọ̀? Ẹ wò ó, láì dènà pẹnu, ẹ jẹ́ kí bàbá náà, ẹ jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀ díẹ̀ ní ráńpẹ́, torí pé ọ̀rọ̀ wọn bẹnu ọ̀rọ̀ Bíbélì tí wọ́n fẹ́ fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n kìí ṣe lẹ́nu mi lẹ́ò tí gbọ́ gbogbo ẹ̀. Ẹ̀yin náà lẹ sọ pé lẹ́nu oníkàn náà la ti ń gbọ́ pọ̀n. Bàbá,
Jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àtọlọ́run wa, a gbé ẹ ga nítorí ẹ̀yin ni Ọlọ́run. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a wà nínú rẹ̀ lénìí. A dúpẹ́ pé ò fi wá sílẹ̀. Gbogbo òwe tí tó ń gbọ́ mi lóru yìí, mo gbà á ládùúrà lórúkọ Jésù ọmọ Ọlọ́run, etí yẹn ò ní di lálẹ́ yìí.
Àmín Jésù.
Mo létí tó ń fi ń gbọ́ mi, ojú tó ń fi ń wò mí lálẹ́ yìí, lórúkọ Jésù Kristo ọmọ Ọlọ́run, ojú yẹn ò ní fọ́.
Àmín Jésù.
Ìran àti ète tá à ń gbà lérò tí Yorùbá fẹ́ fi di òmìnira, lórúkọ Jésù Kristo ọmọ Ọlọ́run, ọba àwọn ọba yóò fún wa lómìnira.
Àmín Jésù.
A ó dẹni ìtúsílẹ̀ pátápátá o.
Àmín.
Nǹkan tá à ń fẹ́ yẹn gangan yóò tó wa lọ́wọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ̀yin ará ilé, mo kí wa ní alẹ́ yìí lọ́pọ̀lọpọ̀. Mo sì dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti lè fi wà níwájú wa ní òru yìí. Agbára ìtúsílẹ̀, setting the captive free, agbára ìtúsílẹ̀. Mo fẹ́ ká wo inú ọ̀rọ̀ Ọlọ́run díẹ̀, ká dẹ̀ tún wá pé bá a ṣe ń wo inú ọ̀rọ̀ Ọlọ́run, a ó máa padà wá sínú ayé, a ó máa mú méjèèjì papọ̀, a ó lè rí bí méjèèjì ṣe jọra wọn, a ó lè mọ̀ bóyá lótìtọ́ a wà lóko ẹrú tàbí a ò sí lóko ẹrú. Hallelujah. Tá bá lọ sínú ìwé ìkejì ti Mósè tí wọ́n ń pè ní Exodus, orí 8, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkejì. Olúwa sì sọ fún Mósè pé, tọ̀ Fáráò lọ, kí o sì wí fún un pé, báyìí ni Olúwa wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọn kí ó lè sìn mí. Ẹsẹ̀ ìkejì, bí ìwọ bá sì kọ̀ láti jẹ́ kí wọn kí ó lọ, kíyèsí, èmi ó fi ọ̀pọ̀lọ́ kọlu gbogbo ẹ̀kún rẹ. Èmi ó fi ọ̀pọ̀lọ́ kọlu gbogbo ẹ̀kún rẹ. Ọmọ ẹrú ẹrú ni, kò sọ́nà tá a lè gbé gbà. Ọmọ tá a bá bí sínú ẹrú tá a pè ní Kọ́láwọlé, tó bá tàkókò yóò kọ́lá jáde. Kò sí ọmọ Nàìjíríà kan tó lè sọ wípé lótìtọ́ àti lódodo òun wà ní ìtúsílẹ̀, especially ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá àtàtà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wípé mi ì sí nínú ìdè náà, mò ń jẹ nǹkan tó wù mí, mò ń mu nǹkan tó wù mí, mò ń gbégbé ayé, mi ì sí nínú ìdè, wọn ò dẹsẹ̀ mi, bẹ́ẹ̀ ni wọn ò dọwọ́ mi. Ìdè títójú ayé yàtọ̀ sí ìdè titẹ̀mí. Tá bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ó jẹ́ nǹkan tó lágbára lọ́pọ̀lọpọ̀. Tá bá wò ó láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nígbà tí Nàìjíríà máa gba òmìnira ní 1960, Yorùbá dúró, Ìgbò dúró, àwọn Haúsá dúró. Nígbà tí wọ́n dé ibi tí wọ́n ti fẹ́ gbòmìnira, dìwé bí Yorùbá ṣe bẹ tó, wọ́n wò pé táwọn bá fún ẹni yìí ní kinní yìí, agbára àwọn ò ní ká, ẹ má jà gbélé lọ́wọ́. Ọmọ Ìgbò, ẹ má jà fi lé lọ́wọ́, tá a bá fi lé lọ́wọ́, ìṣòro ńlá ni, agbára wo ò ní ká. Eléyìí tó ń wò sùn yìí tí ò lè sọ nǹkan kan yìí, tá a bá fi lé lọ́wọ́, ibi tá a bá dàrẹ́tì ẹ̀, ibi tá a bá ní kó lọ, ibẹ̀ ló máa lọ. Nígbà tí wọ́n máa gbé agbára, wọ́n gbé agbára lé Tafawa Balewa lọ́wọ́ ní 1960. Lótìtọ́ là ń sọdún òmìnira, a wà nínú ìnira, Nàìjíríà ò tí ì free rárá, a wà nínú ìdè síbẹ̀. Lótìtọ́ à ń celebrate October 1st tó máa dé tán sí, gbogbo wa máa jó, a máa yọ̀ pé à ń sọdún òmìnira. Are you free indeed? Tí wọ́n bá de èèyàn nínú ẹ̀mí, ó yàtọ̀ sí kí wọ́n de èèyàn nínú ara. Mò ń sọ̀rọ̀ nínú ìdè títẹ̀mí lọ́wọ́ báyìí. Ọ̀nà wo ló lè gbà tí wàá fi mọ̀ wípé lótìtọ́ àti lódodo ó wà nínú ìdè títẹ̀mí? Àwọn ọmọ Ísírẹ́lì tàbí táwọn náà ní ilẹ̀ ìní, táwọn náà ń ṣe gbogbo ohun tó wù wọ́n, lọ́jọ́ kan ni wọ́n wọ inú ìdè tí wọ́n wà.
Wọ́n dẹ̀ lò 460 years nínú ìdè. Ojoojúmọ́ ni wọ́n fi ń sun ẹkún tọlọ́run. Ẹ wá jẹ́ kí n sọ kinní kan fún wa o. Bórílẹ̀-èdè yìí ti wà nínú ìran kan, ní 100 years, Ọlọ́run máa ń gbé ẹnìkan dìde tó máa jí alágbára láti túni sílẹ̀. Ọlọ́run gbé Mósè kan dìde nígbà yẹn láti tú àwọn ọmọ Ísírẹ́lì kúrò nínú ìgbèkùn tí wọ́n wà. Ọlọ́run gbé ẹnìkan dìde fún wa ní àkókò yìí, àwọn ni olóyè Sunday Ìgbòho, láti tú àwọn ènìyàn sílẹ̀. Kì í ṣe jagunjagun. A kì í bí jagunjagun nílé ológun, a kì í bí ọba nílé alágbára. Ẹ wò ránṣẹ́ yẹn, ẹ wò bọ́lọ́run ṣe lò wọ́n. Síbẹ̀ àwa Yorùbá yìí gangan, àwa la fẹ́ kíjọba yìí ó tẹ̀ wá lọ́wọ́. Bàbá yìí gbìyànjú agbára rẹ̀, ó sa gbogbo ipá tó lè mọ̀. Láwọn díẹ̀ tí mo rí rí nípa ìrìn àjò arákùnrin yìí, ìránṣẹ́ yìí, anywhere tí wọ́n máa ń lọ, mi ò gbọ́ wípé bí wọ́n ṣe káàkiri kí tó, tí wọ́n ṣe rally tó ń gbà yẹn, ẹ̀mí kan ṣoṣo sọnù nínú gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé wọn. Mọ́tò kan, mọ́tò ẹyọ kan báyìí ò l'accident nínú gbogbo wọn. Ṣùgbọ́n nígbà tó kù ìwọ́de ẹyọ kan ṣoṣo tó kù tí wọ́n á fi gba òmìnira ní wàhálà dìde, ni wọ́n lọ sí ilé ọ̀dọ̀ wọn lóru, ni wọ́n lọ bọ́gù bẹ̀. Hallelujah. Báwo làwọn ènìyàn ṣe bọ́ sínú oko ẹrú? Ọ̀nà wo ni Yorùbá gbà bọ́ sóko ẹrú? Ọ̀nà wo ni àwọn ọmọ Ísírẹ́lì gbà tí wọ́n fi wọ oko ẹrú lọ? Ṣé wàá gbọ́ mi? Ìgbọ́ràn ni, ìgbọ́ràn ni. Tí wọ́n náà ń gbọ́ràn léni? Tí wọ́n náà ń gbọ́ràn léni? Tí wọ́n náà ó rìn bó ti yẹ kó rìn? Ẹ jẹ́ ká wo àwọn ọlọ́dẹ tí wọ́n bá dẹ pàkúté, páńpẹ́ là ń pè, àwọn olóyìnbó ń pè ní trap. Tí wọ́n bá fóúnjẹ sílẹ̀ káàkiri kí, nígbà tó lé ẹranko tá a fẹ́ mú bá débẹ̀, a wò pé, "Oh, thank God for today." Tó bá ti gbé ìkíní jẹ, á wà very careful. Á súnmọ́ kejì, àgbèjì, á wà very careful. Á máa wò wípé ṣé kìí ṣe wípé wọ́n dẹ nǹkan kan kalẹ̀, ṣé kìí ṣe wípé wàhálà wà lójú ọ̀nà, torí òun gba gbogbo bíbà yìí kọjá, òun ò rírù nǹkan tó jẹ mọ́ báyìí. Tó bá ti jẹ́ dáadáa, tó rí pé kò sí wàhálà, á ti gbàgbéra, á bẹ̀rẹ̀ sí ní jẹun lọ, á bẹ̀rẹ̀ sí ní jẹun lọ pé, "Oh, God of the land provide this." Òrìṣà ilẹ̀, òun ló bùkún eléyìí, òun ló pèsè eléyìí wá. Nígbà tó bá jẹun yìí, tó bá tákòókò àti gbàgbéra, á kó sínú páńpẹ́ tí wọ́n dẹ kalẹ̀. Irú páńpẹ́ wo ni Yorùbá náà wọ̀ tá a fi di ẹni tá a wà lóko ẹrú lẹ́nu? Irú páńpẹ́ wo ni wọ́n tún gbọ́ mi yìí náà wọ̀ tó fi wà lóko ẹrú lẹ́nu? Ó ní báwo làwọn ọmọ Ísírẹ́lì, báwo ni wọ́n ṣe wọnú ìgbèkùn? Báwo ni wọ́n tó ń gbọ́ mi lálẹ́, báwo ló ṣe wọnú ìgbèkùn? A bí àwọn míì sínú ìgbèkùn. Ọmọ ẹrú, ẹrú ni. Kò sí bórúkọ ẹ ti rẹwà tó, kò sí bórúkọ ẹ ti lágbára tó, ẹrú, ẹrú ni. For 400 years, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wà nínú ìgbèkùn. Àwa náà máa ṣe 66 years now. À ń jubilate pé Nàìjíríà gbòmìnira. Nàìjíríà ò tí gbòmìnira o. Nàìjíríà ò tí gbòmìnira rárá, because a wà ní à ń celebrate pa gbòmìnira, à ń sì ń gbégbé sí ayé ìnira. Ṣé kò kàn bí tó wà? Mo gbàgbọ́ pọ̀ máa kàn wọ́n náà bí tó wà. Ó lè máa wò wípé àìrọ́, ìwọ ti dòmìnira, ìwọ ò sínú ìdè mọ́. Lóòótọ́ ni, mo gbà ẹ́ gbọ́ bẹ́ẹ̀, but nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, ó kàn wọ́n náà, àbí ṣé kò kàn? Ó kàn wọ́n gan-an. Báwo ni Nàìjíríà ṣe wọnú òmìnira? Báwo ni Nàìjíríà, báwo lọmọ Yorùbá ṣe wọnú ìgbèkùn? Tẹ́ bá wo constitution tó pa Nàìjíríà papọ̀, Yorùbá, Haúsá àti Ìgbò, wọ́n sọ fún wa wípé tó bá pé 100 years, alẹ́ tọ́ tó ní kálukú máa pín tá a bá fẹ́ pín. Kí ló fà á Tá a pín nígbà tá a wọ 100 years, 2014, 1914 to 2014, 100 years. Kí ló fà tá a pín, tá a sì continue sí ní jìyà? Kí ló ń ṣẹlẹ̀? Torí àwọn kan ní ọrọ̀ ní ìlú tiwọn, àwọn kan ní ohun àmúṣọrọ̀, àwọn kan ní àwọn nǹkan tí wọ́n lè lò fi ṣe agbára, but àwọn kan wà tí wọn ò ní. Nígbà wọ́n gbé certificate lé Tafawa Balewa lọ́wọ́, ọ̀rọ̀ mi máa ta báwọn Yorùbá náà díẹ̀, because àwọn aláwọn bàbá kan, àwọn bàbá àgbàyà ni wọ́n, àwọn bàbá tí wọn ò ru ọjọ́ ọ̀la, tó pé nǹkan tí wọ́n fẹ́ jẹ ó jẹ́ kí wọ́n bà nǹkan tí wọ́n fẹ́ jẹ́ jẹ́, wọ́n bà nǹkan jẹ́ díẹ̀. Nígbà wọ́n gbé certificate lé bàbá lọ́wọ́, Tafawa Balewa, Tafawa Balewa ti gba certificate, ẹ̀dá rẹ̀ wọ́n pín fáwọn mẹ́tẹ̀ẹ̀ta, oníkálukú mú kọ̀ọ̀kan jáde. Ti Yorùbá tí wọ́n fún bàbá wa Awólọ́wọ̀, níbo ló wà? Ó ti wà lọ́wọ́ àwọn Haúsá padà. Báwo ló ṣe dọ́dọ̀ wọn? Àwọn Haúsá pé bàbá, wọ́n dẹ̀ béèrè, wọ́n ṣèwádìí. Tí ó bá dàbí ẹni wípé ẹ bá lọ tán lé ní, ta la lè fi kíní yìí lé lọ́wọ́? Ta lè lè fẹ̀ yín lẹ̀ fún? Ta ló lè continue iṣẹ́ yìí? Àwọn èèyàn nígbà bàbá Awólọ́wọ̀ máa sọ̀rọ̀, wọ́n lẹ́nìkan ṣoṣo táwọn gbàgbọ́ nínú tó lè ṣe iṣẹ́ yìí, òun ni Jákàndé. Wọ́n lè pe Jákàndé, wọ́n ti fọ̀rọ̀ wá Jákàndé lẹ́nu, former governor of Lagos State. Wọ́n fi ọ̀rọ̀ wá Jákàndé lẹ́nu. Jákàndé ti jábọ́ sọ́wọ́ wọn. Jákàndé ni bàbá wo sí bàbá sáwọn bàbá nìyẹn, àwọn bàbá rádaràda nìyẹn. Ó ti sọ many things kalẹ̀. The next thing wọ́n máa ṣe, Jákàndé àti bàbá àwo, bàbá àwo mọ ibi tí wọ́n fi certificate sí. Ó sọ fún Jákàndé pé tẹ́nìtì bá ṣẹlẹ̀, ibi tí mo pa kínní yìí mọ́ lélẹ̀. Níbo ni bàbá pa certificate yìí mọ́ nígbà yẹn? Ojú ọ̀nà àbáwọlé, wọ́n gbé rọ́ọ̀gì sókè, wọ́n gbé certificate sílẹ̀, wọ́n á gbé kínní yẹn lé lórí. Ó jábọ̀. Àwọn sọ́jà wá direct, wọ́n wá yọ ibi tí wọ́n fi sí. Wọ́n fi ọ wà, kò tí ì yẹ kí bàbá yẹn ó kú. Inú nǹkan tó pa bàbá yẹn òun lélẹ̀. Wọ́n ní kó sọ kankan, tí ó bá sọ kankan, àwọn á wá gbé. Bàbá yẹn ti lọ. But bàbá yẹn fi àwọn ohun sílẹ̀, bàbá yẹn fi àwọn ọ̀rọ̀ kan sílẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ wá wò, báwo ni Jákàndé, báwo ló ṣe jáde láyé? Báwo ni Jákàndé ṣe gbé ìrìn àjò rẹ̀ sí gbogbo nǹkan tí bàbá wò sọ ńgbà yẹn so ṣe wọ́n Jákàndé lára àbí ò ṣe mọ́ lára? Ẹ lọ síwádìí ẹ̀. Àwọn ẹlòmíì níbi tí dè jókòó sí jẹ́jẹ́jẹ́ lẹ́lẹ́dì lọ́gbẹ́ bí mo mà láìkì wọ kìíní yìí o, bó ló ṣe rẹwà tó báyìí, bó ṣe lè bí tí o báyìí. They embrace the captive. Wọ́n dídí gbàmọ́ra ni. Ẹlòmíì pẹ̀lú ojú ẹ̀ nílà sílẹ̀ lọ́jọ́ yẹn àwọn ẹgbẹ́ òkùnkùn, ọjọ́ yẹn ẹgbẹ́ òkùnkùn tán, ayé ẹ bẹ̀rẹ̀ sí ní rí rádaràda. Ẹgbẹ́ wo ni wọ́n náà jọyìn lẹ́nu tí ní àjọ fi rí bó ti rí lẹ́nu? Ìjọ rìn bó ti yẹ kó rìn. Ṣé wọn ní ọ̀wá gbára kọjá ibi tó yẹ kó wá gbára dé? So wá gbára dé ibi tó yẹ kó wá gbára dé. Ẹlòmíì gbé àwọn nǹkan tí ò yẹ kí wọ́n gbé mì. Ikùn á wà tóbi bí ẹni tó fẹ́ bímọ lọ́la. Pẹ̀lú ojú wọn lílà sílẹ̀ báyìí, òun ni wọ́n fi fọwọ́ ara wọn fa nǹkan tí ò yẹ kí wọ́n fọwọ́ ara wọn fa. Nàìjíríà, Yorùbá ti ta ara ẹ̀. Yorùbá wọ́n ti ta ara ẹ̀. Nígbà Yorùbá wà ta ara ẹ̀, Yorùbá ní nígbà tó bá ta ara alẹ́ lọ́pọ̀, ta ló fẹ́ rira lọ́wọ́n? Yorùbá ló ń jira wọn lẹ́sẹ̀. Gbogbo aré tá ń sá, tá ń sá ní káàkiri kì í, àbá ti gbòmìnira, àbá ti kú ò lábẹ́ Nàìjíríà ti pẹ́.
Ẹ wo Chief Sunday Olóyè Ìgbòho bí wọ́n ṣe múra tó ń gbà yẹn. Mi rò bẹ́ẹ̀ pé ẹnìkan ṣoṣo wà tí wọ́n wò wípé ah, nǹkan tí màá yìí ṣe gbìyànjú, ẹ jẹ́ ká support ẹ̀. Ẹ wo ibi tí ìrìn àjò yẹn dé, tí wọ́n fi lọ bọ́gùn lé bàbá yẹn, tí wọ́n fi pa àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, tí bàbá yẹn fi wà ní Kútọ́nù. Wọ́n wà ní Kútọ́nù nígbà tí wọ́n fi fẹ́ cross nígbà yẹn, tí wọ́n fi mú wọn sí pé Kútọ́nù. Wọ́n wà ní Kútọ́nù nígbà yẹn. Ẹ wo iye oṣù tí wọ́n lò ní Kútọ́nù kí wọ́n sì tó kúrò ní Kútọ́nù, wọ́n sì tó máa gbọ̀ wọn lọ. Èmi ń gbà ládùúrà fún wo etí tó ń gbọ́ mi lálẹ́ yìí, fún ojú tó rí mi lálẹ́ yìí, o Yorùbá Nations yẹn, lórúkọ ńlá Jésù Kristo ọmọ Ọlọ́run, a máa gbà á. Ìwọ lè má gbà mí gbọ́, Yorùbá Nations yẹn, a máa gbà á. Mi wá mọ time ká máa gba Yorùbá Nations, but a gbà. Some are made captive. Àwọn míì àdídì gbé wọn, aṣọ wọn sí wọn wọnú ìdè yẹn ni. Lọ́nà wo? Nígbà tá a bí ọmọ tán, àdídì gbé ọmọ kókó, ọmọ tuntun tí ò tí ì mọ nǹkan kan, a gbé lọ síbi òrìṣà, a lọ fẹsẹ̀ tẹ́lẹ̀ gbà gbà, bá wa wò ó, bá wa tọ́jú ẹ o, kó má yàn kú o, kó má ṣàìsàn o, kí nǹkan kan má ṣe o. A ti dedicate ẹ̀ fóríṣà already. Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní dàgbà. Bó ṣe ń dàgbà tó yẹ ohun gbogbo ń yé, bó ṣe ń dàgbà tó yẹ ohun gbogbo ń yé, síbẹ̀ ọmọ yẹn ò mọ̀ wípé òun wà nílé. Tó bá tó àwọn ìkóríta kan, wàhálà ó wá bẹ̀rẹ̀ sí ní dìde sí. Tí wàhálà bá bẹ̀rẹ̀ sí dìde sí, ọ̀nà wo ló fẹ́ gbà láti lè fi ṣe rere? Ọ̀nà wo ló fẹ́ gbà láti lè fi ṣe rere? Àwọn míín wà tó pé wọ́n wọ nídìí nítorí torí ègún, ní tìtorí ègún lọ́pọ̀ fi wọnú èdè. Ẹ wò ó lé ní, ẹ wo Amẹ́ríkà, God bless America. Ariwo tí wọ́n ń pa lójúmọ́ nìyẹn. But tọmọ Nàìjíríà bá máa sọ̀rọ̀, ó Nàìjíríà wo, wọ́n á kọ́kọ́ ti ṣépè bíi mẹ́ta fún Nàìjíríà. Ṣé wọ́n kò fa nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé kìí sọwọ́ mi ló wà? Tá a bá fẹ́ gba òmìnira Yorùbá Nations lẹ́yìn, ó rọrùn láti gbà. Tí wọ́n náà ready àti lè gbà? So ready àti gbà? Ọ̀pọ̀lọpọ̀ ẹbí wà tí wọ́n ti ń kárí ègún tipẹ́, pé ìtúsílẹ̀ ni wọ́n ń dúró dè. Nígbà tẹ́lómi bá fẹ́ má rí ilé tó míì wà tó pé tó bá lọ tó lọ ṣègbéyàwó, o ò ní mọ̀ báwọn nǹkan yẹn ń ṣẹlẹ̀ nínú ìdílé yẹn. Ó dìgbà tó o bá márì tán, tó o bá bímọ tán ni wàá ṣe tó mọ̀. Ẹlòmíì wà tó pé obì àtẹ ni wọ́n máa jẹ fún dídí ọjọ́ 7. Ẹlòmíì wà, ejò ló máa wá bẹ̀ wọ́n wò fún dídí ọjọ́ 7. Kò sí bí a ti máa sùn, tó bá mú ní kóun kọ́ ọmọ mọ́ra báyìí, ejò ló máa wọ́ mọ́ra. Ìwọ náà ń kọ́, báwo ni ìtúsílẹ̀ yẹn ṣe ń lọ? Báwo ni ìtúsílẹ̀ yẹn, báwo ló ṣe rí lọ́dọ̀ tiẹ̀? Àwọn ẹlòmíín sì wà tó pé wọ́n dídí fò ní bí orin kan tá a máa ń kọ nígbà tá a fi wà léwe. A ní bàbá mi ò lè bẹ́, ìyá mi ò lè bẹ́, bẹ́ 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 lọ́mọdé bẹ́. Ẹlòmíì bẹ́ sínú ìṣòro ni. Ẹlòmíì bẹ́ sínú ìṣòro. Ẹ wo àwọn ọmọ Fáráò, ẹ wo Ísírẹ́lì, ẹ wo bí ìrìn àjò yẹn ṣe lọ, ẹ wá wo bí wọ́n ṣe padà nígbà tọ́lọ́run rán Mèsáyà, tọ́lọ́run rán nìkan ṣoṣo tó lè gbà wọ́n là. Ẹ wo bọ́lọ́run ṣe ṣèrìn àjò yẹn nígbà táwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò nílẹ̀ Kẹ́nánì, nílẹ̀ Íjíbítì tán, tí wọ́n lọ sí nílẹ̀ Kẹ́nánì, wọn ò bìlífì pa wọ́n lè lọ. Nǹkan kan tó wá yà mí lẹ́nu lọ́jọ́ táwọn ọmọ Ísírẹ́lì fẹ́ kúrò nílẹ̀ Íjíbítì lọ sílẹ̀ Kẹ́nánì, ariwo tí Mósè ń pa ni pé jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọ́n lọ sìn mí. Jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọ́n lọ sìn mí. Pharaoh ní Mósè, go and serve your God. Ó ní lọ, Kẹ́ lọ sin Ọlọ́run yín, ṣùgbọ́n ẹ má mú ẹran, ẹ má mú nǹkan ọ̀sìn, ẹ má mú gbogbo nǹkan tí wọ́n lè lò lójú ọ̀nà. Ó ní ẹ má mú kankan dání. But kí Mósè tó, kí Fáráò tó gbà pé kí wọ́n lọ, Fáráò náà rí idán, ó dẹ̀ rí àwọn iṣẹ́ ìyanu tọ́lọ́run tí ọwọ́ Mósè ṣe lóríṣiríṣi ọ̀nà. Nígbà tákọ́bí Fáráò kú ní Fáráò tó wà láò pé kí wọ́n kó lọ. Torí àkókò mi ni mi bá máa pe bí àwọn ẹsẹ̀ tó wà fún wa. But báwo la ṣe mọ̀ pé a wà nínú ìdè? Ọ̀nà wo ni Yorùbá fi mọ̀ wípé lótìtọ́ àti lódodo inú ìdè la wà? Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ bí ọdún mélòó kan sẹ́yìn, wọ́n láti gbìyànjú láti mọ̀ bí board lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe rí. Ìgbà tí mo wo board, Olúwa o, àfi kí Yorùbá ó múra. Nígbà tí wọ́n máa to orúkọ yẹn láti number 1 dé 50, kò sóríkọ Yorùbá ẹyọ kan nígbà yẹn, kò sóríkọ orúkọ Ìgbò ẹyọ kan gbà yẹn, orúkọ Haúsá ni láti number 1 to 100 tí wọ́n di post tó lágbára, tó lágbára, tó lágbára mú Nàìjíríà. Ẹ̀yin náà wò nǹkan táwọn tó colonize wa nígbà yẹn tí wọ́n ṣe kalẹ̀, ó sì ń generate. Wọ́n ní wọ́n fún wa nítúsílẹ̀, ní wọ́n fún wa nítúsílẹ̀ rárá. Wọ́n sọ fún Tafawa Balewa, tẹ bá fẹ́ máa rule títí ayé, tẹ fẹ́ máa jọba lọ títí ayé, ẹ káwọn ọmọ yín sínú iṣẹ́ ológun. Tẹ bá ti kó wọn sínú iṣẹ́ ológun, ẹ máa rule wọn lọ. Ta ló wá pọ̀ jù ní ológun lẹ́yìn? Tẹ bá gba fọ́ọ̀mù wípé ẹ fẹ́ lọ fọlógun lẹ́yìn, kí Yorùbá kí wọ́n tó mú Yorùbá ẹyọ kan, wọ́n á ti mú Haúsá 100, wọ́n á ti mú Yorùbá tí Haúsá ti máa lọ rẹpẹtẹ kí wọ́n tó lè mú Yíbò àbí kí wọ́n mú Yorùbá. Àṣìlá wà ní Nàìjíríà, àṣìlá à ń ṣe ti Nàìjíríà, àṣìlá ọmọ Nàìjíríà rere ni wá. Báwo ni wọ́n ṣe máa pín tí wọn ò ní láàárẹ̀ kí wọ́n pín ire? Wọn ò láàárẹ̀, wọn ò pín ire. Báwo la ṣe lè bọ́ lóko ẹrú? Ọ̀nà mẹ́ta la fi lè bọ́ lóko ẹrú. Tí Yorùbá ò bá ní ìmọ̀ ṣọ̀kan, a lè bọ́ lóko ẹrú. A sì gbọ́dọ̀ gbà fẹ́ni tó jí ọ̀gá tọ́lọ́run fi ṣe ajíwájú. Nígbà tọ́lọ́run máa bá àwọn ọmọ Ísírẹ́lì kúrò nílẹ̀ Íjíbítì, Ọlọ́run lu ẹnìkan fún wọn tó jí aṣíwájú nígbà yẹn, òun ni Mósè. Thank God, olóyè Sunday Igboho sì wà. Àwọn lọ́lọ́run kó ọkọ̀ yẹn lé lọ́wọ́, àwọn náà ni wọ́n lè tukọ̀ yẹn, kò sẹ́lòmíì tó lè tukọ̀ yẹn. Ẹ jẹ́ kí wọ́n lo gbogbo agbára wọn láti lè jẹ́ kí Yorùbá kí wọ́n lè fi bọ́ sílẹ̀ kúrò lóko ẹrú. Ohun àkọ́kọ́. Nǹkan kejì, tá a bá wò ó pé títorí nǹkan tá a jẹ, kò sẹ́ni tí ó mọ̀ wípé ibi nǹkan tí Yorùbá ń là kọjá ó lágbára lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká wá àwọn bàbá tó wà ní post lẹ́nu, àwọn náà mọ̀ kí wọ́n tó lọ náà, tí bí wọ́n láwọn máa ṣe táwọn bá débẹ̀, kí ni wọ́n ṣe nígbà tí wọ́n dọ̀? Kí ni wọ́n ṣe nígbà tí wọ́n dọ̀? A gbọ́dọ̀ gbé ìrànlọ́wọ́ tá a bá lè ṣe, àdúrà tá a bá lè fi tì í kórílẹ̀-èdè Yorùbá Nation ó lè fi jáde. Ẹ jẹ́ ká sa gbogbo ipá àti gbogbo agbára wa láti lè jẹ́ ká délé ìlérí. Ó dàbí orin kan tá a máa ń kọ. Ẹni a bá fi rán ló lè ká wa láàyàn. Ẹni tí ẹ bá sọ ọmọ yàrá kò lè wọnú yàrá, kò dẹ̀ lè mọ nǹkan tí wọ́n ń ṣe nínú yàrá. Tọ́ ẹ pé lótìtọ́ ọmọ Yorùbá ni ẹ́, ò ní jẹ́sẹ̀ kùsẹ̀yẹ, ìwọ gan máa sọ̀pọ̀tà àwọn tọ́lọ́run ti taari síwájú láti lè tukọ̀ kínní yẹn kí ní àjò yẹn lè yá kánkán. Tó bá wá lè ṣe, Yorùbá ní ọmọ tí ó bá sì fẹnu bàbá ẹ̀, kí ni Yorùbá máa ń pè? Kí ni Yorùbá ń pè? Ẹ́ ìwọ wì, ọmọ àlè ni.
Ẹnu ẹ náà ni mo ti gbọ́. Tó ọba yìí ti lè ṣe nǹkan táwọn tó kù ń ṣe tí wọ́n fi máa bọ́ kúrò lóko ẹrú, tó wọ́n wí pé kò kàn mí, kò kàn mí, tí ò bá kàn án, ó ti dẹ́kunlé ẹ báyìí. Ọbẹ̀ ta kí wọ́n náà fọwọ́sowọ́pọ̀ kí ní àjò ológo yìí kó lè tètè yá. Yorùbá Nations, láìpẹ́ láì jìnnà á gbòmìnira. Mo ní láìpẹ́ láì jìnnà á gbòmìnira. Láìpẹ́ láì jìnnà á gbòmìnira. Ìwọ olùgbọ́ mi, ọ̀nà tá a lè gbà, ẹ jẹ́ kí n sọ kókó ẹyọ kan tó kù kí n rìlíìsì wa ká máa lọ lálẹ́ yìí. Á tún pàdé mi láìpẹ́, á tún pàdé mi láìpẹ́ lágbára Ọlọ́run. A ní ìdí àdúrà. Lẹ́yìn gbogbo atótónu mi, lẹ́yìn àdúrà kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe. Àdúrà yẹn láwa so láàṣù ọwọ́ pọ̀ pẹ̀lú Ọlọ́run. A ó gba àdúrà yẹn ká lè fi débi tá à ń lọ. Àdúrà yẹn ṣe kókó, ó sì ṣe pàtàkì. Mi wá mọ̀, ìwọ olùgbọ́ mi, mi ìmọ̀nà tí wọn náà lè gbà láti lè fi ran kinní yìí lọ́wọ́. Afáwọn kan ní ọ̀rọ̀, afáwọn kan lágbára àtòrí ọ̀fẹ́ láti lè gbàdúrà. Kí la fún wọ láti lè ṣe tí Yorùbá Nations tí a lè fi dúró? Kí la fún ẹ láti ṣe? Ipá wo ni wọn náà fẹ́ kó nínú ìrìn àjò yìí tí ìrìn àjò yá lè fi yá kánkán? Ipá wo ni wọn náà fẹ́ sà tí wàá fi jọmọ Yorùbá rere? A fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀ nǹkan tẹ́ fẹ́ dà, ipá tó ní kálukú bá lè sà tá ó lè fi débùté ibi tá à ń lọ yẹn gángan. Mo fẹ́ kó ní kálukú bẹ̀rẹ̀ sí ní sà. Bọ̀tí gbọ́ o, láì sí àdúrà kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Bíbélì wípé láì sí ààwẹ̀ àti àdúrà, ó ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kankan ò lè ṣẹlẹ̀. O ní láti gbàdúrà, mo ní láti gbàdúrà kí orílẹ̀-èdè tá à ń fẹ́ kó lè tura, kó lè rọrùn. Yorùbá ní ìrọ̀rùn igi, ó ní ìrọ̀rùn ẹyẹ o. Wọ́n náà níṣẹ́ láti ṣe. Èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ lóru yìí náà níṣẹ́ láti ṣe. Ẹ jẹ́ káwa méjèèjì jọ sowọ́pọ̀. Tá bá jọ sowọ́pọ̀, tá bá jọ ṣiṣẹ́ yẹn, òun ni á mú kí orílẹ̀-èdè tá à ń fẹ́ kó lè tó wa lọ́wọ́. Hallelujah. Orúkọ Jésù. Hallelujah. Olóòtú dárúkọ mi ní ẹ̀ẹ̀kan, ẹ má bínú, ó yẹ kí n ṣàfihàn ara mi, but mo kẹ́ wọnú kíní yẹn direct. Orúkọ mi ni Wòlíì E.A. Akíntọ́lá. Mo kí gbogbo olùgbọ́ mi lálẹ́ yìí, gbogbo wọn tó tẹ́tí tó gbọ́rọ̀ mi, mo kí ẹnì kọ̀ọ̀kan. Owó tẹ̀ ń fi ń ra dátà, tẹ̀ ń fi ń gbọ́, owó yìí ò ní tán. Àbùsí ni títọ́ mi, àbùsí ni títọ́ lọ́sà. Lórúkọ ńlá Jésù Kristo ọmọ Ọlọ́run, kò sẹ́ni tó bu yẹ̀pẹ̀ tó máa mọ́ pa ẹ̀. Níbi tẹ́ ti máa mú owó yẹn, owó yẹn ò ní tán, ẹ̀ ní mọ́ pa ẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó wà pẹ̀lú yín, ààbò Ọlọ́run kó sì jìbò yín, ògo Ọlọ́run kó farahàn láyé yín. Pàǹtí ló ń fara lélẹ̀ lóru yìí, áńgẹ́lì ọ̀run mo ní kí wọ́n dáàbò bò wá, kí wọ́n pè ní àti ẹ mọ́ o. A ní rogun àsáré pé lórí ẹnikẹ́ni, a ò ní rogun àsáré pé lójúmọ́ ọ̀la, èmi àti yín a ó jọ fògo fọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín.
Koiki Media, we bring in the world closer.
Ìṣọ̀kan àtòmìnira.